Aya Mr. and Mrs. Rahman Adegoke Adedoyin àbí Adedoyin Adegoke, the owner of Oduduwa University and many other university, and the chairman and the owner of Hilton Hotel, where Mr. Timothy Adegoke was killed and buried. They put out a voice. Let me play it. The wife and the husband o, of the owner of the hotel. Ìyẹn tọkọ-tìyàwó ẹni tó ní hòtẹ́ẹ̀lì Hilton Hotel tí wọ́n ti pa, tí wọ́n dẹ̀ ti bury, tí wọ́n pa, tí wọ́n bury Mr. Timothy tó lọ ṣe MBA exam ẹ̀, tó lodge sí hòtẹ́ẹ̀lì wọn lọ́jọ́ kìíní àná, àti ọkọ àti ìyàwó Ramani Adédọ̀yìn tó ní hòtẹ́ẹ̀lì tí Hilton Hotel, wọ́n gbé ohùn jáde. Ẹ jẹ́ á gbọ́ nǹkan tó ń sọ o.
Èmi Ìyáàfin Adédọ̀yìn Ìyábọ̀ Yèyé Máyẹ̀ of Ilé-Ifẹ̀, mo wá sí orí afẹ́fẹ́ láti lè kẹ́dùn pẹ̀lú àwọn ẹbí Timothy Adégòkè wípé wọ́n kú ara fẹ́ra. Ọlọ́run Elédùmarè á fi mọ́ o. Ní pàtàkì jùlọ tó jẹ́ kí n wá sórí agbágbé ni wípé gbogbo ọ̀rọ̀ tó ń lọ lọ́tùn tó ń lọ lósì láàrin ìlú káàkiri wípé kò rí bẹ́ẹ̀ o. Ramon Adégòkè Adédọ̀yìn kì í ṣe ìkà ènìyàn. Ẹ jọ̀wọ́, mo rọ ẹ̀yin aráàlú tẹbí tará wípé ẹ jọ̀ọ́, lọ́kùnrin lóbìnrin lọ́mọdé àti ní àgbàlagbà, wípé ká ní sùúrù, kẹ́ ẹ jẹ́ kí ìwádìí àwọn agbófinró yìí kó jáde síta. Nígbà tó bá jáde, a ó mọ ibi tí à ń lọ. Ẹ ṣé o, ẹ kú àdúrótì o, ẹ kú ìfọmọnìyàn ṣe. Ọlọ́run Elédùmarè, ìlú Ilé-Ifẹ̀ lóko àti nílé kò ní dàrú o.
Ìyàwó ló sọ̀rọ̀ yẹn o. Ẹ jẹ́ á gbọ́ tọkọ fúnra ẹ̀.
Èmi Dr. Abdulrahman Adégòkè Atọ́batẹ́lẹ̀ Adédọ̀yìn kì í ṣe apànìyàn tàbí ritualist o, ẹni tó ń gbéyàn ṣe oògùn owó. Ọlọ́run ọba ti fún mi ní owó mi látìgbà tí mo ti dàbí ọmọ 26 years tó dẹ̀ fi di age tí mo wà tó jẹ́ bíi 65 nísìnyí. Mi ò pààyàn rí o, mùsùlùmí òdodo ni mí o. Ẹni tí à ń pe orúkọ ẹ̀ ní Timothy Adégòkè, ó lodge sí Hilton Hotels Honors, room 305. Àwọn ọmọ tí ó gbà wọlé sí hòtẹ́ẹ̀lì wa, wọn ò san owó sí hòtẹ́ẹ̀lì. Òun gangan gan kò sí record pé ó sanwó sí Wema Bank account wa ní Hilton Hotels Ilé-Ifẹ̀. A wá mọ nǹkan tó ṣẹlẹ̀ tó jẹ́ pé àwọn ọmọ yẹn fi gbà wọlé láì jẹ́ pé wọ́n gba owó sí àkáǹtì ilé iṣẹ́ tán sì gbà sí àkáǹtì ti ara wọn. Ìgbà tí àwọn ọlọ́pàá ń wá Timothy Adégòkè, ìgbà yẹn ni mo tó mọ̀ wípé nǹkan kan ṣẹlẹ̀ ní Hilton Hotel. Ìgbà tí wọ́n dẹ̀ wá ṣe ìwádìí, wọ́n rí òkú Timothy níbi tí wọ́n jù sí. Ìgbà tí wọ́n rí òkú Timothy níbi tí wọ́n jù sí, gbogbo àwọn ọ̀gá ọlọ́pàá tó wà níbẹ̀, wọ́n wo gbogbo ẹ̀yà ara ẹ̀, wọ́n rí wípé ẹyọ nǹkan kan kò dín níbẹ̀. Ká bàa lè sọ pé bóyá ẹnìkan ló rán wọn pé kí wọ́n lọ yọ ẹ̀yà ara ẹni tó sùn sí Hilton Hotel. Mo rọ gbogbo ènìyàn nílé lóko, àlejò, ará ilé wípé kí wọ́n ní sùúrù, kán jẹ́ kí ọlọ́pàá ṣe ìwádìí dáadáa. Ẹ kẹ́ bá rò dáadáa, ẹ rí wípé Ilé Ifẹ̀ mo ti bẹ̀rẹ̀. Mo bẹ̀rẹ̀ lágẹ́gẹ́ bí ẹni tó ń ṣiṣẹ́ home lesson teacher. Ibẹ̀ ni mo ti ṣe Universal College of Tech, mo ti ṣe polytechnic, mo ti ṣe university. Mi ò kúrò nífẹ̀ẹ́ o, tí Ọlọ́run ọba tó fi dá mi lọ́lá, tó sì fi fún mi ní owó, owó tútù, kì í ṣe owó ẹ̀jẹ̀, kì í ṣe owó burúkú. Ẹ jọ̀wọ́, ẹnikẹ́ni kó má ṣe ro burúkú sí mi o. Dr. Abdulrahman Adégòkè Atọ́batẹ́lẹ̀ Adédọ̀yìn, Máyẹ̀ tilẹ̀ Ifẹ̀, Máyẹ̀ tilẹ̀ Yorùbá. Ẹ ṣé o.
Ohun tọkọ-tìyàwó Mr and Mrs Adédọ̀yìn tí wọ́n jẹ́ to be the owner of Hilton Hotel where Mr. Timothy rí ikú e, tí wọ́n dẹ̀ lọ bury ẹ̀ sí very close to the hotel.
Kéèyàn kú sínú hòtẹ́ẹ̀lì, kán dẹ̀ gbókùú ẹ̀, kán dẹ̀ sáré lọ bury ẹ̀, kán dẹ̀ ṣẹnu wúẹ́. Òun bá ṣe rí nìyẹn o. Àwọn akọ àti ìyàwó ni wọ́n gbé àwọn ohun yẹn jáde kí wọ́n play sórí ayé gbọ́. Èmi ò ní kankan tí mo fẹ́ sọ lórí ìyẹn o, lórí àwọn voice àwọn méjèèjì. But Mr. Adédoyin, nígbà tẹ́ máa parí ọ̀rọ̀ yín, ẹni mọ́yẹ̀ recall in 2015 or 2016, one of the two, where the Ọọ̀ni of Ilé-Ifẹ̀, ìyẹn bá mi, tí wọ́n ṣe kíni, tí wọ́n restrict àbí wọ́n gba oyè máyẹ̀ ẹ̀ ń ṣe máyẹ̀ ilẹ̀ Yorùbá o, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ lẹ́yìn voice yín yẹn. Nígbà tẹ́ máa parí ohun yẹn, jẹ́ ń play bẹ̀yẹn kẹ́yìn èèyàn tó fetí yín gbọ́.
Jọ̀wọ́, ẹnikẹ́ni kó má ṣe ro burúkú sí mi o. Dr. Abdulrahman Adégòkè Atọ́batẹ́lẹ̀ Adédọ̀yìn, Máyẹ̀ tilẹ̀ Ifẹ̀, Máyẹ̀ tilẹ̀ Yorùbá.
Ẹ ò kì í ṣe máyẹ̀ tí Ilé Ifẹ̀ débi kan ẹ fẹ́ jẹ́ máyẹ̀ tí ilẹ̀ Yorùbá. Ìgbà wo lẹ́jọ́ yẹ máyẹ̀ ilẹ̀ Yorùbá? Torí máyẹ̀ Ilé Ifẹ̀ lẹ́ jẹ́, máyẹ̀ Ilé Ifẹ̀ tẹ́ ẹ̀dẹ̀ jẹ́ yẹn dẹ̀kẹ̀rẹ́. Mo recall ní year 2015 àbí 2016, mi ò fẹ́ go into the details nǹkan tó wà láàrin ẹ̀yin àti Ọọ̀ni, nítorí ẹ bá wọn du ipò ní. In fact, ẹ ṣe show jáde, bóyá tí ẹ̀yin SMC fans ṣé ń wá show yẹn jáde tí Mr. Maye yìí o, Mr. Tony hòtẹ́ẹ̀lì yìí o, tí wọ́n ṣe fún Ọọ̀ni Ilé-Ifẹ̀, gbogbo rògbòdìyàn ṣé ń gbé jáde, ṣé ká tú gbogbo ẹ̀, ṣé ká go back ni, bóyá ká dẹ̀ go back ni. Ṣùgbọ́n èmi ò ní nǹkan kan tèmi fẹ́ ṣe láti Mr and Mrs Adédọ̀yìn lórí ọ̀rọ̀ tí wọ́n sọ. Ká gbẹ́nu dákẹ́, ká máa wo nǹkan tí àwọn ọlọ́pàá tí wọ́n fẹ́ sọ. Mo gbà o, mo gbà. Ṣùgbọ́n máyẹ̀ ilẹ̀ Yorùbá tẹ́ ẹ pera yín yẹn, ẹ̀yin ò joyè máyẹ̀ ilẹ̀ Yorùbá o. Tí Ilé Ifẹ̀ tẹ́ ẹ jẹ́, a gbọ́ pé Ọọ̀ni Ilé Ifẹ̀ gan wọ́n ti withdraw oyè yẹn lórí yín, wọ́n ti gboyè lọ́wọ́ yín padà. So ẹ ò jẹ́ máyẹ̀ ilẹ̀ Yorùbá o, máyẹ̀ Ilé Ifẹ̀ lẹ jẹ́. Ọọ̀ni dẹ̀ ti gba oyè yẹn lọ́wọ́ yín, gẹ́gẹ́ bẹ́mi ṣe kà á tí ń ṣẹ̀ṣẹ̀ rí gbọ́ o. So ẹ ò jẹ́ máyẹ̀ ilẹ̀ Yorùbá. Ẹ má máa fi initial yẹn sẹ́yìn orúkọ yín pé máyẹ̀ ilẹ̀ Yorùbá. Ẹ jẹ́ máyẹ̀ ilẹ̀, ta ló fi ń jẹ́ máyẹ̀ ilẹ̀ Yorùbá? Níbo lẹ ti jẹ́? Níbo lẹ ti ṣe coronation yẹn? Ah, máyẹ̀ ilẹ̀ Yorùbá bíi ti bó o. Rárá, ẹ jẹ́ máyẹ̀ ilẹ̀ Yorùbá o. Máyẹ̀ Ilé Ifẹ̀ lẹ jẹ́. Máyẹ̀ Ilé Ifẹ̀ dẹ́ẹ̀dẹ̀ jẹ́dẹ̀kẹ̀rẹ̀, wọ́n ní Ọọ̀ni ti gba oyè lọ́wọ́ yín padà gẹ́gẹ́ bá a ṣe gbọ́. Ẹ jẹ́ ká tẹ̀síwájú o. This is the mother of Mr. Timothy Adegoke tí that was killed and buried at the Hilton Hotel in Ile-Ife, where he went to lodge for 2 days writing his exams at the MBA exams at Obafemi Awolowo University ní Ilé-Ifẹ̀ lọ́hùn náà ni, tí wọ́n pa, tí wọ́n bury, tí wọ́n dẹ̀ ṣẹnu wúwẹ́ ní hòtẹ́ẹ̀lì yẹn. This is the mother. Ẹ kẹ́ ẹ wo ìyá àgbàlagbà yìí. Ah, ìkúnlẹ̀ àbíamọ o. Kí wọ́n dẹ̀ mú ènìyàn, kí wọ́n dẹ̀ pa, wọ́n wá sin bíi ìfà èèyàn lè sin ajá bẹ́ẹ̀. Kí wọ́n dẹ̀ pa ènìyàn, kí wọ́n dẹ̀ fi pálí wrap èèyàn kan, fi pálí wrap ẹ̀, kí wọ́n dẹ̀ lọ bò mọ́lẹ̀, just like that, just like that. According to Mr. Oriyomi Hamzat, he came out this evening and said that bóyá Mr. Adedoyin, allegedly Mr. Adedoyin, although Mr. Adedoyin brought out a voice and his wife, and I've played that. So I don't have any comment over that yet. I don't have any comment over that yet. They are also going to be fighting for their own right, which they are probably entitled to. So I don't have any comment over what the wife said or what the husband said. The only question, not even a comment I'm going to ask over that is that I heard that Mr. Adedoyin has been arrested. And I'm wondering, where did he do that for? Is it from the police station that they allowed him to use his phone to make a record and posted it up? Because I want to know, is that privilege given to everybody as well? Because they say he's arrested, he's inside the police cell. Ṣé nínú cell ọlọ́pàá ni Mr. Adédoyin ti gbé fóònù gbé tí wọ́n fi ṣe voice jáde, àbí báwo nìkan? Question tèmi kàn fẹ́ béèrè nìyẹn o. Moving on, mi ò ní kankan tí mo fẹ́ sọ lórí ìyẹn. So àwọn ènìyàn lọ kí ìyá olóògbé tí wọ́n pa ọmọ ẹ̀ tó fi ọmọ mẹ́ta. Mr. Timothy left three beautiful children. Ọmọ kékeré is just 37 years of age.
With three children, small small tẹ̀lé baby gan wà lọ́wọ́ ìyàwó ẹ̀, three children sílẹ̀, tí wọ́n dẹ̀ pa á, tí wọ́n ṣe kí ni, a chartered accountant, a master holder, a chartered accountant, a chartered accountant, 37 years of age, tí ó dẹ̀ ṣe kí ni, tó rí ikú he ní Hilton Hotel, tí wọ́n dẹ̀ pa wọ́n pa o, àbí ó kú síbẹ̀ o? Nǹkan tẹ́ ẹ jẹ́ ká bira wa léèrè: ṣé òfin wà wípé tí èèyàn bá kú sí hòtẹ́ẹ̀lì, kí àwọn hòtẹ́ẹ̀lì dẹ̀ gbé ẹni náà, kí wọ́n dẹ̀ lọ wú ilẹ̀ lé very close to the hotel, kí wọ́n dẹ̀ bò mọ́bẹ̀, kí wọ́n dẹ̀ ṣẹnu wú ẹ́? Wọ́n report ní police station kankan, wọn ò gbé banner síta wípé ẹni yìí o, ó sùn sí hòtẹ́ẹ̀lì, ó kú o, ẹ̀yin ẹbí ẹ̀ tẹ́ bá wa báyìí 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 o. Kò sí kankan tó jẹ́ bẹ́ẹ̀. Tàbá ní pé táwọn hòtẹ́ẹ̀lì yẹn bá fẹ́ sọ wípé maybe he died spirit, because I'm seeing one, mi ò mọ òyìnbó tí mo lè fi qualify ẹ̀, because I'm seeing one trended write up being distributed trying to exonerate. That write up is basically trying to exonerate Mr. Adedoyin ni mo rí write up yẹn sí, trying to exonerate Mr. Adedoyin, and he really pisses me off that that write up is even being sent to me by the Ife indigenes. I was, ìjọ ìgbà tí mo gba write up yẹn, I was boiling. Mi ò lè kà síta because ó piss me off gidi gan ni. Ó piss me off gidi gan ni, because nínú gbogbo ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ tí wọ́n kọ, tí wọ́n sọ kalẹ̀ pé ó ṣẹlẹ̀, Mr. Adédoyin wà lè fẹ́ exonerate. Àní wọ́n ní ènìyàn kú sí ibẹ̀ yẹn, wọ́n lè ṣe kí ni káti ẹ̀ wá ní wípé àwọn ọmọ ilé iṣẹ́ yẹn ni wọ́n pa ọmọkùnrin yẹn, wọ́n dẹ̀ gbé ọmọkùnrin yẹn, wọ́n dẹ̀ lọ sín, wọ́n dẹ̀ ṣẹnu wú ẹ́. Àní ènìyàn kú, but nǹkan tẹ́ wà after is trying to exonerate somebody. Should that be the number one thing? Should that be the most important thing at this moment nínú ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yẹn? Should that one be the most important thing? I don't have any beef with Mr. Adedoyin abi with his hotel, but we are talking about somebody that was killed, that was buried just like that, but you are more important in trying to exonerate somebody. Should that one be the most important thing? Nígbà tí mo get write up yẹn, the fact wípé tiẹ̀ ń bọ̀ látàwọn ọmọ Ilé Ifẹ̀ lásán, ó piss me off pé kí là ń sọ, kí lẹ̀ ń sọ, kí là ń sọ, kí ni ẹ̀ ń sọ nínú gbogbo ọ̀rọ̀ tó ṣẹlẹ̀? Àní wọ́n ní ènìyàn kú, wọ́n wá lọ gbé, wọ́n wá lọ sín, wọ́n wá dákẹ́, wọ́n wá ń deny. Nígbà tí wọ́n lọ síbẹ̀, wọ́n ń deny pé rárá, kò sí nǹkan tó jọ. They denied until they traced that number, the olóògbé's number to Ejigbo. They traced that he sent money. Ọlọ́run ló ní pé kí ọmọkùnrin yẹn kó má san cash ní hòtẹ́ẹ̀ yẹn. Ká ní pé cash ló san ni. Can you imagine? Write up yẹn, ó tuni lójú, ó ti ènìyàn ní ojú. Àti ẹ̀gbọ́n voice tí ó tọkọ tìyàwó Mr. Adédoyin ṣe, àwọn èèyàn ṣe mọ̀, they have right to fight for their innocent. Ìyẹn òun ò ń ṣe big deal. If it's coming from the wife àbí the Mr. Adédoyin himself, ìyẹn àtẹ̀sí ìyẹn ṣe gbọ́ sétí. Bọ̀kọ́ wa máa wá pé àwọn kan wọ́n torí pé ó jẹ́ ọmọ ìlú wọn, wọ́n wá fẹ́ máa bọ́ta pé ẹ kínní kan, àbí torí mo ti rí àwọn Mudrik náà tí wọ́n jáde, Muslim Association, wọ́n fẹ́ gọ sẹ́yìn pé mùsùlùmí òdodo ni o, ẹ jẹ́ ká support ẹ̀ torí pé ó ti jẹ́ mùsùlùmí. Sọ̀rọ̀ tá à ń bára yín sọ lélẹ̀. It is a shame. It is a shame. Àní wọ́n ní ènìyàn kú, ọmọ 37 years of age, wọ́n dẹ̀ lọ bury ẹ̀. Tó bá jẹ́ pé ó kú ikú ayé, pé ó kú ikú tí ò bá ń ṣe ikú pé ikú yẹn pé ó ní lọ́wọ́ nú, ṣé ó yẹ kí wọ́n gbé e, kí wọ́n dẹ̀ lọ sín, kọ́ má bu ẹbí ẹ̀ kankan gbọ́, kọ́ má lọ report, kọ́ má ṣe ní tì, kí wọ́n dẹ̀ ṣẹnu wúẹ́, kí wọ́n dẹ̀ deny? Ǹjẹ́ ó yẹ kó ṣẹlẹ̀? Ìyẹn là ń sọ. Ẹ wá kóra yín jọ nínú gbogbo ọ̀rọ̀ tó ṣẹlẹ̀, ẹ wá fẹ́ lọ máa try pé ẹ fẹ́ lọ máa exonerate èèyàn kan. Tó bá jẹ́ pé ẹni tẹ́ fẹ́ exonerate yẹn ló ń try láti exonerate ara àṣẹ̀ṣìgbọ́ o, bọ̀pẹ́ wá kóra yín jọ, ẹ̀yin nǹkan tẹ́yin fẹ́ wá gbé dání ni pé kẹ́ lọ exonerate èèyàn kan. The main èèyàn kan tó ṣẹlẹ̀, Ẹ gbẹnulé yẹn pé káàjọ jà fún justice fún ọmọkùnrin yìí. Àwọn tí wọ́n ṣiṣẹ́ yẹn, kí wọ́n ṣe kí ni, kí wọ́n sentence wọn, kí wọ́n fojú balẹ̀ ẹjọ́, kí wọ́n dẹ̀ sentence wọn. Justice for that person that died. Not that we should be busying ourselves trying to say we want to try to exonerate somebody. Let the person that want to exonerate his or himself exonerate his or ṣe bó lẹ́nu, ṣe bó lẹ́nu, á dẹ̀ sọ bọ́rọ̀ ṣe jẹ́ pẹ̀lú àná rẹ̀ ẹ̀hẹ́n. Not pé kẹ́ wá kóra yín jọ pé ẹni yẹn lè fẹ́ lè máa exonerate rather than fighting justice for the person that died. Kí àwọn ọlọ́pàá, kí àwọn ènìyàn, kí àwọn ọlọ́pàá, kí wọ́n ṣiṣẹ́ wọn bí iṣẹ́. Come and sweep the case yìí under the carpet. We should be talking on how this case will not be swept under the carpet. Not that we should be discussing on how to remove somebody's name or not to shake it. How, wait, I'm even just looking at it now, please. How are we supposed to exonerate the owner of the hotel from the hotel? Ṣé àwọn kan ló lọ́tẹ́ẹ̀lì ni? So definitely orúkọ wọn máa jáde níbẹ̀. Ìyẹn ò ní pé ìyẹn ò ní tàbí ṣùgbọ́n. Ẹni tó ní hòtẹ́ẹ̀lì, orúkọ ẹ̀ máa jáde ńbẹ̀. Òun dẹ̀ ló bá fẹ́ náà rẹ̀ máa explain ara ẹ̀. Not pé kẹ́yìn wá kóra yín jọ pé ẹ̀yin fẹ́ máa yọ orúkọ ẹ̀ kúrò ńbẹ̀. Báwo lè ti fẹ́ yọ orúkọ ẹ̀ kúrò nínú ẹ̀? So possible ni? Tí Mr. Adedoyin fúnra ara wọn tó bá exonerate ara wọn, tó bá prove innocent ara wọn fúnra ara wọn, it is, to me, it is acceptable. It is fine. If he knows that he has nothing to do with it, he will talk by himself. He will exonerate himself. He will fight for his innocence by himself, which is understandable because he has right to. Not that we should busy ourselves saying that we want to be fighting for him. Who does that? Àní ènìyàn kú sí hòtẹ́ẹ̀lì ẹ̀ ọ́, àwọn fẹ́ máa claim pé àwọn ọmọọṣẹ́ àwọn olóòtẹ́ẹ̀lì ni wọ́n pa ẹni náà ni wọ́n lọ sí. Òkè tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, ǹjẹ́ ó yẹ kó rí bẹ́ẹ̀? Ǹjẹ́ ó yẹ kí wọ́n pa ènìyàn àbí kí ènìyàn tiẹ̀ kú, ipò tiẹ̀ pé òkè bóyá torí wọ́n ń sọ o ipe wọn sọ jáde pé ẹ̀gbọ́n olóògbé, that the brother of Timothy didn't tell us that Timothy was sick, that that is the reason why he was calling, that his wife was calling him? Can you imagine that excuse? Wow. A dẹ̀ sọ pé kílẹ̀ Yorùbá dá, a dẹ̀ ń ṣe gbogbo àwọn ète yìí, àwọn ète yìí. Just look at that, coming from people that are trying to exonerate Mr. Adedoyin ni o. Just imagine that. Because it was that was why his wife was calling him. Kìdí kan ọ̀nà náà ní pé kí ọmọkùnrin yẹn gan pé for you to know wípé ọmọkùnrin yẹn kò kí ń ṣèyàn tó ń rìnrìn bélebèle. They know him because he normally goes to that hotel to sleep. Ọlọ́run pé kíyàwó ẹ̀ gan rí hòtẹ́ẹ̀lì, pé ó rí receipt hòtẹ́ẹ̀lì yẹn ní inú ilé wọn, pé ó ti máa ń lọ hòtẹ́ẹ̀lì yẹn lọ sùn tẹ́lẹ̀. Wọ́n dẹ̀ ti mọ̀ pé ó máa ń dá sùn ni. Wọ́n dẹ̀ ti mọ̀ wípé ó máa ń ṣe kí ni, ó máa ń dá sùn ni. Ẹ kíní kan kíní kan, ẹ wáì tí owó yẹn wọ́n tó yẹ send ẹ̀ sí account obìnrin ẹ̀ receptionist yẹn and not to the hotel's account? Well, the owner of the hotel will be the one to ask pé òun ló máa béèrè lọ́wọ́, not pé òun, not, that is not what you people, I'm talking to the people that want to exonerate Mr. Adedoyin o, coming up to be saying that why did the guy pay to the account of the receptionist and not to the hotel's account? Are you should we go and wake the dead person to ask him why did you pay to this person's account and not the hotel's account? Is it not the account that the receptionist gave the guy that the guy will pay? Shebi the receptionist is not die, is not dead. Let Mr. Adedoyin go and meet his receptionist. Òun ṣáà ló employ ẹ̀. Kó lọ bèèrè lọ́wọ́ pé why tí ẹni tó sùn sí báyìí, why tí o ṣe sanwó sí account hòtẹ́ẹ̀lì, why tó ṣe gbowó sí account, personal account ẹ? Let him go and ask the receptionist, and then he will use it, those are the things that he will use his mouth to be talking to claim his innocence. Not for you people to be coming up with that as an excuse, as a way for you to exonerate his name. It's like it's so uncalled for. Ṣọ́rọ̀ lélẹ́yìí ni. Kó lọ bèèrè lọ́wọ́ receptionist ẹ̀, ṣe bóun ló employ ẹ̀. He will go and ask the receptionist, and whatever the excuse his receptionist is giving him, then he will use that to exonerate himself. Not for you people to sit down somewhere and write that and said, as far as you are concerned, he's not a guest of that hotel, but he slept in that hotel. Yeah, he's not a guest of that hotel, but he slept in that hotel. He was killed and he was buried close to the hotel. Wọ́n pa, ó kú, wọ́n lọ gbé òkú ẹ̀, wọ́n sin sẹ́gbẹ̀ẹ́ hotel, and yet he's not a guest of that hotel.
So how did he get inside the hotel to sleep? Because he didn't pay to the hotel's account. If that, ká ní pé kò sọ, ká ní pé it, well, he might not be able to ṣé mo wípé this thing is nǹkan tó kílẹ̀ lélẹ̀. Ọ̀rọ̀ yẹn ń ká mi lára. Nǹkan tó kílẹ̀ lélẹ̀. Tẹ bá máa come up with that, a tún lè rò sí ìdàkejì wípé ah ah, ó máa like ó wà straight forward now. Ó lè ní pé kó má sanwó sí hòtẹ́ẹ̀lì yẹn so that kó má bàa lè trace ẹ̀ sí hòtẹ́ẹ̀lì yẹn. Òun náà ṣe ní pé kí receptionist yẹn kó ń lo account receptionist yẹn kó má bàa lè trace ẹ̀ sí hòtẹ́ẹ̀lì yẹn. Maybe that's why tó ń ṣe jẹ́ kó sanwó sí hòtẹ́ẹ̀lì yẹn. Tẹ bá fi pé ẹ lè yí sí báyìí, àwọn ẹlòmíràn tún lè ronú kó tún yí sódì kejì fún yín náà. Ẹ jẹ́ kí Mr. Adédoyin fúnra ara wọn, kí wọ́n exonerate ara wọn pẹ̀lú ọ̀nà ara wọn fúnra ara wọn. Àwọn ni wọ́n gba receptionist, àwọn ni wọ́n gba gbogbo àwọn òṣìṣẹ́ yẹn fúnra ara wọn. Kí wọ́n query àwọn òṣìṣẹ́ wọn fúnra ara wọn. Tó bá jẹ́ pé àwọn òṣìṣẹ́ wọn ni wọ́n ṣe é fúnra ara wọn, wọ́n exonerate ara wọn fúnra ara wọn. Not wípé kí gbogbo ènìyàn, kí gbogbo mẹ̀kúnnù ká wá fi ẹni tó kú sílẹ̀, ká wá máa sọ pé a fẹ́ máa exonerate orúkọ ẹni tó ní hòtẹ́ẹ̀lì. Sọ̀rọ̀ lélẹ́yìí ni. Báwo nìkan ṣe máa ṣẹlẹ̀ ní hòtẹ́ẹ̀lì tí orúkọ ẹni tó ní hòtẹ́ẹ̀lì ò ní wà drag into it? It will be. Kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ sọ lọ síwájú, tẹ́ ẹ ṣe fẹ́ sọ lọ sẹ́yìn, kò sí ẹni tó lè orúkọ ẹ̀ drag sínú ẹ̀, kò sí. It is a normal thing. Now, I am not saying bóyá ẹni tó ní hòtẹ́ẹ̀lì ló ṣe iṣẹ́ yẹn o, àbóhun kan ni kò ṣe iṣẹ́ yẹn o, ṣùgbọ́n ipe a fẹ́ máa waste time ara wa pa fẹ́ máa exonerate orúkọ ẹni tó ní hòtẹ́ẹ̀lì yẹn kúrò ní ọ̀rọ̀ ìyẹn ò ṣeé ṣe. Kò sí bí orúkọ òṣè ní wà nú ẹ̀. Òun fúnra rẹ̀, fúnra ara ẹ̀, òun ló máa yọ orúkọ rẹ̀ kúrò ńbẹ̀ fúnra rẹ̀ pẹ̀lú ẹnu ara ẹ̀ fúnra ara ẹ̀. Òun ló gba àwọn òṣìṣẹ́ sí hòtẹ́ẹ̀lì ẹ̀, so òun fúnra ara ẹ̀ ló máa discipline àwọn hòtẹ́ẹ̀lì ẹ̀. The fact wípé ẹni, the brother of Timothy was telling us point blank wípé Mr. Adedoyin's lawyer employed two lawyers. His lawyer came to meet him to be telling him, to be begging him, to be begging him pé àyè má bínú, ó yá nà bá láti máa settle, asking for settlement, begging Mr. Timothy's brother, and yet Mr. Adedoyin is innocent, and yet his lawyer is doing that. Ìyẹn gan bọ̀rọ̀ jẹ́ fún Mr. Adedoyin. But like I said earlier, Mr. Adedoyin has every right to prove his innocence pẹ̀lú ẹnu ara ẹ̀ fúnra ara ẹ̀. Èmi ò tiẹ̀ ní Mr. Adedoyin bá sọ̀rọ̀ àbí ìyàwó wọn. Bọ́bá yẹn ṣe ohun síta yẹn, wọ́n ń fight fún ẹ̀tọ́ wọn ni, ó dẹ̀ normal, fine. Ṣùgbọ́n báwo ènìyàn ṣe máa kú sí hòtẹ́ẹ̀lì tó máa gbé tí wọ́n á lọ sín, tí wọ́n á dẹ̀ ju fóònù ẹ̀ dànù, tí wọ́n á dẹ̀ ṣẹnu wúẹ́, tí wọ́n ò dẹ̀ report ní àgọ́ ọlọ́pàá kankan? Wọ́n béèrè lọ́wọ́ wọn, wọ́n deny. Back and forth, they denied until they got the transaction to the account of that receptionist. Meanwhile, the receptionist, ẹ̀yin tẹ́ correct up yẹn dà pé ẹ gbọ́ pé wọ́n ní receptionist kan ti jẹ́wọ́. Ẹ gbọ́ yẹn àbí àwọn ọmọ iléeṣẹ́ wọn dárúkọ ẹni tó ní hòtẹ́ẹ̀lì ní ọlọ́pàá lọ arrest ẹni tó ní hòtẹ́ẹ̀lì ẹ́. Ìyá ẹni tó kú leléyìí o, àbẹ́ẹ̀rí yìí oníyàbá yìí, ó ti di ìdàkudà. Àbáwọn ọmọ kéékèèké, àwọn ọmọ tó fi ilẹ̀ sáyé lọ àti ìyàwó àtàwọn ọmọ mẹ́ta. Ah.